Irú kí wàá rèé, wọ́n yìnbọn pa ọmọkùnrin olórin yìí. Títí di àsìkò yìí, kò sẹ́ni tó tí ì mọ ìdí tí ọlọ́pàá orílẹ̀-èdè Amẹ́ríkà kan ṣe yìnbọn pa ọmọ ilé wa, olóògbé Osazuwa Agbonayinma, ẹni táwọn èèyàn mọ̀ sí Zuwa. Kò sẹ́ni tó mọ ohun tó ṣe kó tó di pé ọlọ́pàá náà yìnbọn lù ú lórí tó sì kú pátápátá. Olóògbé Zuwa yìí jẹ́ akọrin hip hop tí ìràwọ̀ rẹ̀ ń tàn gidigidi nílẹ̀ yìí àti lókè òkun kó tó di pé ó pàdé ikú òjijì lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù kínní ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé èdè àìyedè kan ló wáyé láàrin olóògbé náà àtàwọn kan káwọn èèyàn tó wà nítòsí lásìkò ìṣẹ̀lẹ̀ náà tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Ọlọ́pàá Amẹ́ríkà ọ̀hún ti fa ìbọn ọwọ́ rẹ̀ yọ, ó sì yìn ín fún Zuwa lórí láti ẹ̀yìn. Gbàlàjà báyìí ni ọmọkùnrin náà ṣubú lulẹ̀ tó sì ń japoró kó tó di pé ó gbẹ́mìí mì. Bàbá olóògbé náà tó ti fìgbà kan jẹ́ aṣòfin nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Eriozuwa Agbonayinma, tó fìdí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún múlẹ̀ fáwọn èèyàn lórí tẹlifíṣàn lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí sọ pé lóòótọ́ ni ọlọ́pàá orílẹ̀-èdè Amẹ́ríkà kan yìnbọn pa ọmọ òun lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí, tó sì kú kó tó di pé wọ́n gbé e dé ilé ìwòsàn ìjọba tó wà lágbègbè náà. Olóògbé Zuwa yìí pẹ̀lú ìbátan rẹ̀ kan, Ọ̀gbẹ́ni Ehosa, ni wọ́n jọ dá ẹgbẹ́ akọrin kan tí wọ́n ń pè ní Rose sílẹ̀ lọ́dún 2020. Wọ́n ṣe rẹ́kọ́ọ̀dù àwo orin tuntun kan jáde tí wọ́n pè ní Ìlẹ̀kẹ̀ lọ́dún náà. Látìgbà náà ló ti lọ sílẹ̀ Amẹ́ríkà láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ orin tó yàn láàyò kó tó di pé ó pàdé ikú òjijì náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.